Jíò.
Sáré ka announcement yìí.
Hey. Amen.
Gbogbo gbàlọ́ gbúdọ̀ máa gbàgbó ní gbogbo gbàgbó lẹ̀.
Ajú.
Gágágágá.
Ẹ má bínú sir. Ẹ̀hẹ́n, ẹ̀yin people mi, ẹ̀yin ọ̀rọ̀ mi, ṣé ẹ ti ń gbọ́ èyí tó gbé lọ́wọ́ kan nísìnyí pé Gospel Apostolic Church, Ìfàkọ̀, Agége, Fagba Branch, 26 Dari Savage Road, Fagba Bus Stop, Ìjú Ìṣàgá, Lagos State. Kí ni wọ́n ṣe ń bẹ́ẹ̀? Wọ́n present fún wa a 9 weeks prayer revival yìí ni pé arise and shine, dìde kò tọ̀ ìmọ́lẹ̀. Now, daddy, daddy, daddy.
Kí ló dé? Má pè mí pamọ́, ó dákú.
Daddy, kí ló ṣẹlẹ̀ báyìí? Gbogbo churches àti pro àti máa ń ṣe kìíní fún àkí ṣe church wa, àkí polówó church wa.
Gbẹ́nu oṣù lọ́jọ́ kó gbẹ́nu jọ kó jókòó ẹ lọ ń gbọ́ mi jàre, my brother. 26, 2018 ní July òun ló ti bẹ̀rẹ̀ sí September 20th, 2018. Ó ní ìsọjí ẹ ní agbára, ọ̀sẹ̀ 9 la máa fi ṣe.
Amen.
Máa gba ìtì ẹ, gbọ́ mi tiẹ̀ wo, ọ̀sẹ̀ 9 yìí la máa fi ṣe. Aago 4:30 ló máa bẹ̀rẹ̀ sí aago 7 alẹ́. Níjọ́ Sunday náà, aago 8 ló máa bẹ̀rẹ̀. Wo, àwọn oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run ló ń bọ̀ nínú ìsọjí náà. Ìsọjí náà lágbára. Olùṣọ́àgùtàn ìjọ náà òun ni Pásítọ̀ E.T. Adébáyọ̀. Olùṣọ́àgùtàn àgbà òun ni General Overseer Pastor F.A. Akíkú Akínú Apostle.
Daddy.
Kí ló dé?
Ah, daddy, ẹ rí pé òjò fẹ́ rọ̀ ni.
Ààyè mi, owó òjò fẹ́ràn owó tó yẹ kó máa láṣẹ ni tó yẹ kó pàṣẹ kójú padà má bọ̀ pàṣẹ òjò padà, òjò padà.
Léèrè, go away, come again another day, little children want to play. Yeah, daddy, ah, daddy.
Ta ló ṣe ṣe?
Ah, daddy, ẹ má bínú sir, ẹ wọ́n kó wá pọ̀ ní sir, wọ́n kó wá pọ̀.
I'm not a little children, I'm a little daddy.
Okay.